Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá olóògbé Ọbáfẹ́mi Jeremiah Oyeniyi Awolowo, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n ti sọ̀rọ̀ lórí bí ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ó ṣe dáríjì gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí ó gbajúmọ̀ sí Sunday Ìgbòho. Bẹ́ẹ̀ ni wọ́n tún tú àṣírí lórí bí àwọn kan bí wọ́n ṣe ń fi ìdáríjì tí Tinubu dáríjì Sunday Ìgbòho tó fi ń wé ti gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò, ìyún Mazi Nnamdi Kanu, tó wà ní ọgbà ẹ̀wọ̀n láti nǹkan bíi ọdún 6 sí ẹ̀yìn. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá yìí ní Sunday Ìgbòho ló padà wọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ tí wọ́n ní wọ́n ti dáríjì lórí bí wọ́n ṣe ń pè ní ọ̀daràn tí wọ́n ń wá tẹ́lẹ̀, ìyún lẹ́yìn tí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́ tó lọ bá Sunday Ìgbòho bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó gbé igi tó gbélé lórí kúrò, ìpè ọ̀daràn tí wọ́n ń wá lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ṣá ò, lẹ́yìn tí wọ́n fi Sunday Ìgbòho sílẹ̀, ó ní awuyewuye má bẹ̀rẹ̀ tó jẹ́ pé níṣe ni àwọn ará òkè ọya, pàápàá ẹgbẹ́ àwọn Fúlàní darandaran tí wọ́n ń jẹ́ Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, ni wọ́n fẹ̀sùn kan Sunday Tinubu pé ojúṣàájú ló ń ṣe. Wọ́n ní nítorí pé Sunday Ìgbòho jẹ́ ọmọ Yorùbá ló ṣe dáríjì, àti pé kò sí ìyàtọ̀ nínú ẹ̀ṣẹ̀ tí Sunday Ìgbòho àti Nnamdi Kanu tí wọ́n ṣẹ̀, àti pé Tinubu ó ní kí Sunday Ìgbòho kó máa lọ láyọ̀ àtàláfíà, kó máa yan fanda, ṣùgbọ́n tí ó fi Nnamdi Kanu tó fi sí ọgbà ẹ̀wọ̀n. Nígbà tó ń sọ̀rọ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun tí olóyè Reuben Fásọ̀rántì nípasẹ̀ agbẹnusọ wọn Comrade Jàre Àjàyí, ó jẹ́ kó di mọ̀ pé ohun tí ò jọra wọn ni wọ́n fi ń wéra wọn o, nítorí pé ẹ̀ṣẹ̀ tí Sunday Ìgbòho ṣẹ̀ ó yàtọ̀ sí èyí tí Nnamdi Kanu ṣẹ̀. Jàre Àjàyí ní Sunday Ìgbòho kò ṣẹ̀ ìjọba àpapọ̀ lẹ́ṣẹ̀ kankan. Ó ní kódà ìjọba àpapọ̀ ló jẹ̀bi ẹ̀ tí wọ́n lọ ká mọ́lé lọ́gànjọ́ òru tó tó pa èèyàn bíi méjì nílé ẹ̀, tó tó ba òbítíbitì dúkìá jẹ́. Jàre Àjàyí jẹ́ kó di mọ̀ pé ìdí èyí ní ilé ẹjọ́ gíga ìlú Ìbàdàn tí onídàájọ́ Ládìran Akíntọ́lá dájọ́ pé kíjọba àpapọ̀ kan san 20 bílíọ̀nù náírà fún Sunday Ìgbòho fún bó ṣe kọlù ìlú ẹ̀ lọ́nà àìtọ́, tó sì ní bó tiẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ pé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó da ẹjọ́ náà nù, ṣùgbọ́n ó nínú ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ìní wọ́n ti jẹ́ kó di mọ̀ pé bí wọ́n ṣe lọ kọlù ilé Sunday Ìgbòho lóòótọ́ kò bá òfin mu. Tí Jàre Àjàyí sì wá jẹ́ kó di mọ̀ pé eléyìí ti fi hàn pé Sunday Ìgbòho ní ẹ̀ṣẹ̀ kankan tó ṣẹ̀ ìjọba, àti wípé Nnamdi Kanu tiẹ̀ lẹ́yìn tí wọ́n mú tẹ́ fún ní bẹ́ẹ̀lì ló sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì gba òkè òkun lọ, níbi tó ti lọ́ọ́ fi ẹnu ẹ̀ sọ àwọn ọ̀rọ̀ tí ò dáa láti dá wàhálà sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.